Ó ga o, ọba arọ náà ti fún Táyé Currency ní wọ̀tọ̀wọ̀tọ̀ tó serious. Nínú fídíò yìí, ó ní tó bá ṣe pé àwọn olórin fújì ní òfin ni, níṣẹ́ ló yẹ kó suspend Táyé Currency for few months. Ó lágbára. Ẹ jẹ́ ká jọ gbọ́ nǹkan tó sọ, kẹ́ ẹ dẹ̀ máa fi opinion yín sí comment.
Ká lọ sọ lọ́jà live tó yìí lọ ṣe, bóyá Iléṣà àbí ibo lánàá, ó ń sọ pé ṣe ti sọ ní TikTok, ó tún sọ bẹ́ẹ̀ pé kò sẹ́ni tó pọ́n pàṣẹ létí ẹ. Ìgbà tọ́wọ́ ẹ tèkúdà, òun ló ṣe mọ̀ pé ó máa wú tọ́, tó dẹ̀ mọ̀ pé ò lẹ́nìbọ̀dì lẹ́yìn. Àwọn tẹ́ ẹ ní ẹ ọ̀nàdà tó ò ní kọ́lé, wọ́n ròyìn ẹ, wọ́n fi tì, wọ́n ròyìn èèyàn kan lóun gbaṣẹ́ fún ẹ UK. Ẹni ẹ mo rí fídíò, lóun gbaṣẹ́ fún ẹ UK bíi 2 million, ó ní £60 ló fóun. Ẹ wọ́n ní o láìkó owó kú, pé tó bá wá UK náà báyìí, ṣe ló máa máa ṣírò owó. O fẹ́ book flight lọ Mẹ́kà, o fẹ́ ṣe kinní kan. Wọ́n ti ní o láhùn gan, o láwọ́ rárá. Báwo làwọn ò ṣe ní lówó lọ́wọ́? O máa lówó lọ́wọ́ náà. Àwọn ní ẹ̀, àwọn máa lówó lọ́wọ́. Báwo làwọn ò ṣe ní kọ́lé? Báwo làwọn ò ṣe ní ra mọ́tò? O tiẹ̀ láwọ́, akágbọ̀n ní ẹ. Gbogbo àwọn ọ̀rọ̀ ẹ tó ń sọ lọ́nà, àwọn tó súnmọ́ ẹ, ó ti lágbára jù. Wọ́n ti ní o láhùn kú. Abájọ tó fi ń kọ́lé tó ń à abájọ àwọn èèyàn tiẹ̀ ní ẹ. Wàhálà ìfẹ́ agbẹ́bí tí discipline wà nínú fújì ni ẹ, ó yẹ kó suspend ẹ ni pẹ̀lú nǹkan tó ṣe yìí fún 6 months, kó má gorí stage. Tó yẹ pé discipline wà, wọ ẹranko wà fẹ́ kú, kó tá máa fojú ẹ rí. Ìbò tí ní lọ sọ lọ́jà, ẹ lọ sọ ní Twitter, ẹ lọ sọ ní TikTok. Àwa wà TikTok yìí sì wà á mọ̀. O ti gbọ́, wọ́n ṣàní kó dówó eré tó gbà lọ́wọ́ Enugu State, wọ́n ní kó dá padà. Àwọn ọmọ Mushin náà ń dúró díẹ̀ pé ìwọ kọ́ wà kọrin lẹ́kọ̀ọ́, wà á mọ̀ pé àwọn èèyàn mú ẹ sínú ebo improve stubborn ẹ. You will know the meaning of fans. Ìsìn ló máa mọ̀ the meaning of fans. Ó máa yà ẹ́ lẹ́nu. Wọ ẹranko abáramóore jẹ tó bó ti lọ ra ilé ìwèrè kan sí Lẹ́kí lọ́wọ́ ọkọ̀yà, òun ló ń kó ẹ láyà, àbí tó bó ti lọ ra ilé kan sí Lẹ́kí, òun ló ń gùn ẹ.